Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tó sọ wá dàsìkò, ọba tó ní wá, tó lẹ̀mí wa, tó ní gbogbo tá a ní. A ti wà pẹ̀lú ìránṣẹ́ náà láàyè, Prophet Akérédolú àtijọ́ City of Mercy nílùú Ìbàdàn. Lónìí tá a gbé ẹ̀wọ̀n ọ̀nà náà ni bọ̀ká tó wọlé tó wòlíì, ẹ bá súré fáwọn èèyàn.
Gbogbo ọkàn tó ń wò mí, mo súre fún wa ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Mo kí wa, ìlérí májẹ̀mú Ọlọ́run kó ṣẹ nínú ayé wa. Gbogbo ibi tá a ti ń wojú Ọlọ́run fún ìrànlọ́wọ́, kárí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà. Mo kéde ẹ̀, ilẹ̀kùn àgbàyanu orí máa torí gbogbo ọkàn yìí ṣí. Ẹ̀yin tẹ́ ń wò mí, ibi tẹ́ ẹ ti ní ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ kó wá ayé yín rí. Àánú máa gbé yín sókè, kò ní kẹ̀yìn nìkan o. Olóore tẹ́ ẹ nílò, ó máa darapọ̀ mọ́ yín. Àánú máa gbé yín sókè lọ́sẹ̀ yìí, ẹ ó dẹ̀ yin Ọlọ́run Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Prophet, tá a gbé ẹ̀wò ní àsìkò yìí, òun náà ni fífẹ́yàwó tó jẹ́ ẹ̀kan lọ, ìyẹn fún òjíṣẹ́ Ọlọ́run. Àwọn kan ní kò dáa, àwọn kan ní ó dáa. Gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run lẹ́yìn náà, tí kí òjíṣẹ́ Ọlọ́run kó fẹ́yàwó jẹ́ ẹyọ kan lọ, kí ni Bíbélì sọ nípa ẹ̀?
Ṣe rí ní àkọ́kọ́ nípa èyí tí ẹni ká sọ̀rọ̀ lé lórí, èmi fẹ́ jẹ́ kó yé wa dáadáa wípé tí a bá wò dáadáa ní ìbẹ̀rẹ̀ àkọ́kọ́ nínú Bíbélì, gbogbo àwọn tí a pè ní bàbá ìgbàgbọ́, tí a pè ní àpẹẹrẹ ìgbàgbọ́ ẹ pátápátá, ẹ̀dá wádìí ẹ̀ dáadáa, kò sí ètò oníyàwó kan nù wọn.
Bí Abrahamu.
Bí Abrahamu.
Bàbá ìgbàgbọ́ náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá ìgbàgbọ́ bí Abrahamu, even bí Mose, bí àwọn bẹ́ẹ̀ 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 lọ tó jẹ́ àpẹẹrẹ fún ìgbàgbọ́, wọn ò níyàwó kan gẹ́gẹ́ bí májẹ̀mú ìgbà yẹn ti wà. Ẹ̀rí lákòókò iná dẹ̀rẹ̀ tá a bá wá ń sọ bẹ́ẹ̀, ṣe rí ní tí mo kàn sọ lórí ẹ̀ ni pé lórí àwọn ikọ̀ Ọlọ́run, ènìyàn náà ni ikọ̀ Ọlọ́run, ènìyàn ni wọ́n. In tó ń lalé oníkálukú kọjá, tó ń lalé oníkálukú kọjá, tó oníkálukú ń ṣe gẹ́gẹ́ bí ẹni pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nípa pé bóyá ìránṣẹ́ Ọlọ́run lè fẹ́ ju àwọn kan lọ, kò lè fẹ́ yọ kan, self decision nìyẹn. Òfin Olúwa, tá a bá ń sọ̀rọ̀ pé òfin Olúwa, òfin Olúwa, nígbà tí Jésù ń bá àwọn ọmọ ẹ̀yìn sọ̀rọ̀, ó ní kíyèsí, ó ní kóníkálukú lọ jẹ́ aláya kan. Bàbá Paul náà sọ bẹ́ẹ̀, Paul apostle náà sọ bẹ́ẹ̀ wípé òun gbà wọ́n ní ìmọ̀ràn, kì í ṣe bí àṣẹ, pé kóníkálukú kó ṣe kí ni, kó ní aya tirẹ̀. Bọ́tẹ́ ẹ bá ní ká wò lónìí, tá a bá ní ká wò lónìí nínú ìrìn àjò ìgbàgbọ́, ẹni tí ó bá wù lọ́kàn tiẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ wípé òkè, ah, inú ilé mi tẹ́ mi lọ́rùn, gbogbo tí mò ń rí bẹ́ẹ̀ ó wà òkè, ó ṣe adúrú ẹ̀ jẹ́jẹ́ ẹ̀ pé ẹni tó tún wá nà sẹ̀ síta náà pókè o, bóyá òun tún fẹ́ ìyàwó kan sí lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi o, èmi ò rí nǹkan kan tó burú nínú ẹ̀.
Fún òjíṣẹ́ Ọlọ́run náà, fún ẹni jẹ́.
Kò mi ò rí ní tó burú ń bẹ̀ sà. Ẹ rí, ṣùgbọ́n ṣe tá a bá ní ká tú ọ̀rọ̀ yìí, èdìdí tó deep gidi gan ni. Ẹ rí tí mo ń sọ yìí, àwọn tó máa gbà ò ní gbà, àwọn tó máa gbà máa gbà, àwọn tí ò ní gbà ò ní gbà. Ṣùgbọ́n èmi kàn ń sọ ní tòótọ́ gẹ́gẹ́ bí ojú ohun tá à ń wò lọ nínú ayé ní àkókò tá a wà yìí. Gẹ́gẹ́ bí àkókò tá a wà yìí, tẹ́ ẹ bá wò dáadáa, mo sọ fún ẹnìkan, mo ní ó fẹ́ lè jẹ́ pé àwọn tó mọ Ọlọ́run nìkan gan-an ló ń gbéyàwó lákòókò yìí. Ọ̀dọ́ mélòó lẹni tó ń ṣèyàwó mọ́? Àbí ṣé ìyàwó tí wọ́n ń ṣe tó yẹ pé láàárín ọjọ́ mélòó kan ó ti túká? Àwọn ẹni tó ní ẹ̀rù Ọlọ́run ló ń wò pé jẹ́ kí n sì gbóbìnrin sílé. Obìnrin tí wọ́n wá gbé sílé yìí náà, ṣe mọ̀ pé ìwà rẹ̀ náà ló máa sọ bó ṣe máa pẹ́ nílé ọkọ sáà tó yẹ máa tètè kú òun bẹ̀ sí. Ẹ̀hẹ́. So bí àwọn ẹni ìta náà dẹ̀ ṣe ní ìlàkọjá àti ìdojúkọ nínú ìgbéyàwó, bẹ́ẹ̀ làwọn ikọ̀ Ọlọ́run mìíràn náà ní. So ẹni tí ò bá wọn délé tẹ́ ń sọ pé ẹ ṣèbí kọ́ Ọlọ́run ni wọ́n, ó yẹ kán lè mú mọ́ra jù bẹ́ẹ̀ lọ náà, ó yẹ kán lè ní ìfaradà jù bẹ́ẹ̀ lọ, ó yẹ kán lè ṣe. Màmá ó bá wọn gbé, ò mọ tó ń fojú kò, ó mọ tí wọ́n ń pass through kó tó lè di pé èèyàn máa ronú pé òkè tí ìbá jẹ́ni tí tó ní pé àgbèrè ń wù mí ṣe o. Lábẹ́ májẹ̀mú yẹn, èmi rí nínú ìrìn àjò wípé kò sí ní tó burú bẹ́ẹ̀ ní ìran tí à ń lò lọ́wọ́lọ́wọ́, kò sí ní tó burú, kò sí ní tó burú.
Tí òjíṣẹ́ Ọlọ́run bá fẹ́ ìyàwó jẹ́ ọ̀kan lọ.
Kò sí nǹkan tó burú. Tó bá jẹ́ pé tó bá ní oore ọ̀fẹ́, tó bá jẹ́ méjì ni ó tó, tó bá jẹ́ méjì ni ó ti tó. Tí oore ọ̀fẹ́ bá fa ìgbà, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tó bá dẹ̀ jẹ́ pé ẹni tí òun náà dẹ̀ ní lọ́kàn wípé no, mi ò fẹ́ ṣe, mo fẹ́ wà kí n ní ẹyọ kan kí n dẹ̀ dúró, kò sí nǹkan tó burú pẹ̀lú yẹn náà, kò burú rárá rárá. Oye, èèyàn ló máa decision ni pé nǹkan tí mo fẹ́ ṣe rèé, kíní mi ìdẹ̀ fẹ́ ṣe. Oye, ìgbà mi wà tó jẹ́ pé ẹ wò most ẹnìkan bí mi béèrè kan pé, "Daddy, kí ló dé tó jẹ́ pé tí wọ́n bá lọ sọ́nà sí obìnrin pé afẹ́fẹ́ ìyàwó, ọkọ lọ sọ́nà ìyàwó fún wọn, á sọ pé ìyàwó àtọkọ ni wọ́n, Tí wọ́n máa wá padà túká, tíjà máa wá padà ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀.
Pé ṣé wọn bí Ọlọ́run wa? Mo ní ṣe bí wọ́n bí Ọlọ́run, wọ́n sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìgbà mìíràn wà, ó lè jẹ́ àárọ̀ ní ẹni tí wọ́n fi hàn rí, ó lè jọ́sàn lórí kó wọ́n má ra ṣàlẹ̀ káwọn ìbálẹ̀ ṣe máa rí. Ìgbà mìíràn dẹ̀ wà tó jẹ́ pé àárọ̀ àtọ̀sán wọn máa rí, wọn ò ní rálẹ̀. Ìgbà mìíràn ó lè jẹ́ pé alẹ́ nìkan lẹ́lòmíì máa rí, kò ní mọ ogun tó máa bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀. So èyí ní í ṣe pẹ̀lú ohun tí a bá fẹ́ ṣe lọ́kàn wa pé ok, mo fẹ́ ṣe lè ẹ̀rí. Ó ní bí ẹ̀yin bá ti gbèrò lọ́kàn yín, bẹ́ẹ̀ gẹ́gẹ́ lèmi ó ṣe kíni, lèmi ó ṣe ń tá a bá rò ní pé mo fẹ́ ṣe kíní, decision tiẹ̀ ni àkíní mi ò lè ṣe, decision tiẹ̀ nìyẹn. Mi ò rí gbogbo àwọn tó wà nínú Bíbélì ní àwọn bàbá bàbá tó fẹ́yàwó méjì, mẹ́ta, mẹ́rin, tó fẹ́yàwó nígbà yẹn tí mo rí tọ́lọ́run sọ pé nítorí pé o fẹ́yàwó méjì, o fẹ́yàwó méjì o, mi ò ṣe kíni, mi ò wà pẹ̀lú ẹ mọ́. Mi rò pé ó wà pé torí o fẹ́yàwó méjì o, mo ya, mo ti fi ẹ́ sílẹ̀. Kò sí. Even tó fi mọ́ Jákọ́bù, Jákọ́bù tí ó ṣe bàbá Ísírẹ́lì, ẹ gbọ́ mi, ìtì ẹ̀yẹn tí ẹ̀ jẹ́ nǹkan tó lágbára díẹ̀. Ikọ̀ Ọlọ́run ni tó ní ẹ̀rú Ọlọ́run tí Ọlọ́run dẹ̀ dámọ̀ pé mo fi àmì mi lé ẹ lórí. Ẹ gbọ́ mi sà, ẹ̀gbọ́n àtàbúrò ló fẹ́. Bẹ́ẹ̀ ni Rákẹ́lì àti Líà, ẹ̀gbọ́n àtàbúrò ló fẹ́. Ẹ mọ̀ pé yín ò lè ṣẹlẹ̀ láyé ìsìn.
Bẹ́ẹ̀. Àríwá pọ̀.
So lábẹ́ májẹ̀mú yẹn, wọ́n dẹ̀ tún nínú òtútù àyè kan, àwọn ìyàwó méjèèjì tí ń fi ẹrú wọn ṣe ọrẹ fún ndò ya Líà ní ok, ó ti lọ jẹ́ nígbà tí Rákẹ́lì òwò tètè bímọ, ó mú ẹrú tiẹ̀, ó fi fún ọkọ ẹ̀ pé kó wọlé, ìyẹn bímọ. Líà náà ni ẹ̀ ṣé tó bá ọ̀nà tún mẹ́rú tiẹ̀ náà. So ẹ wo bó ṣe ń lọ nígbà yẹn. Ilé yìí ò dẹ̀ torí ẹ̀ blow, kò torí ẹ̀, ikọ̀ Ọlọ́run náà ni wọ́n. So lábẹ́ orí ọ̀fẹ́ yẹn, fún ìran àkókò tá à ń là kọjá, fún ẹni tó bá wù láti ṣe, ó lè ṣe.
Ṣe.
So kò sí nǹkan tó burú bẹ́ẹ̀.
Wòlíì, ká tó máa lọ, ẹ bá a sọ ibi tí àdírẹ́sì ilé ìjọsìn wà àti fóònù nọ́mbà táwọn yẹn lè pín sí fún ìtọ́sọ́nà àti ẹ̀bẹ̀ àdúrà.
Nọ́mbà tí àwọn èèyàn lè pè mí sí rèé: 08051107904, 08051107904. Ìjọ wa wà ní City of Mercy Prayer Mountain. Ìyẹn wà ní Wire and Cable ní ìlú Àpáta ní ìlú Ìbàdàn. Tí ẹ bá ti dé Wire and Cable yẹn ní ẹ̀gbẹ́ ojú irin yẹn báyìí, ẹ̀gbẹ́ ojú irin bí Wire and Cable yẹn bá ti sọ yín bẹ́ẹ̀, ẹ kò sọ fún ẹni ọlọ́kadà àbí márúwá tó máa gbé yín débẹ̀ pé ẹ ń lọ sí City of Mercy ní ilé Jagun. Tẹ bá sọ pé City of Mercy ní estate ilé Jagun, tẹ bá ti sọ bẹ́ẹ̀, wọ́n máa gbé yín débẹ̀. Kò sẹ́ni tí ò mọ̀ bẹ́ẹ̀. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, ìlérí Ọlọ́run á ṣẹ fún wa lórúkọ Jésù. A ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, a ò ní ṣayafẹ́, a ò sì ní ṣọkọfẹ́ lórúkọ Jésù. Ààbò Ọlọ́run dájú lórí wa.
Àmín.
Àlàáfíà ni.
Jésù àtúndọ̀ náà àtúnpadà bọ̀ lọ́jọ́ mi ò ó dàbọ̀.